Nǹkan tó bá ti lè mú kí obìnrin kó máa bá ọkọ ẹ̀yìn òdì nínú ilé, ìgbéyàwó yẹn kò lè last mọ́. Ìgbéyàwó yẹn ó ti ń túká. Kí ló dé normal normal tó jẹ́ pé wo obìnrin ó jí láàárọ̀, kò sí pé "Baby, good morning", kó o kí ọkọ ẹ, bó o tiẹ̀ lè kúnlẹ̀ kí "Baby, good morning", á wò ó pé àwọn náà kí ẹ pé "Good morning", ó tún mọ̀ pé kò sí problem nìyẹn. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ wípé kẹ́yìn àtọkọ yín kẹ́ tí ní misunderstanding ni, tó bá wá jí láàárọ̀ àti kí ọkọ ẹ̀ á dìṣòro? Obìnrin míì wá bàjẹ́ débi wípé láti ilé àwọn òbí ẹ̀ òun ìṣòro yẹn ti bá dìde. Kóhun àtọkọ ẹ̀ bẹ́ẹ̀ tí jọ níjà kékeré ní bá á ti gbé sórí bí ẹni kiri ata, á gbé sórí bí ẹni kiri gbúre lọ. O ò ní lè la ẹnu kó kí ọkọ ẹ, wàá bẹ̀rẹ̀ sí ní máa bọ́kọ ẹ̀yìn òdì nítorí nǹkan tí ò tó nǹkan. Nítorí ìwọ́dẹ̀ ní o lè ṣe eré tó jù bẹ́ẹ̀ lọ níta, ṣùgbọ́n tí ọkọ ẹ bá bẹ́ẹ̀ ṣe eré kékeré bẹ́ẹ̀, ó bẹ́ẹ̀ á kan ẹ lára ni. Kí ló dé? Kí ló dé wọ orú obìnrin bẹ́ẹ̀? Ó dẹ̀ ló fẹ́ gbé lé ọkọ, ó dẹ̀ fẹ́ last nílé ọkọ, òun gbé ẹ̀mí ọkọ, òun gbé gbóná. Ọkọ ò lè bẹ́ẹ̀ dáwàdà, ọkọ ò lè bẹ́ẹ̀ ṣeré nínú ilé. Wàá ti máa hàn bí ajá elékuru, wàá bẹ̀rẹ̀ sí ní máa kanra bí bíngò. Ó sọ̀rọ̀ ẹ̀dájẹ́ elékuru kalẹ̀. Ọkọ ò lè bẹ́ẹ̀ dáwàdà, ọkọ ò lè dé kó kí ẹ, ọkọ ò lè dé kó bẹ́ẹ̀ dáwàdà, ọkọ ò lè sọ fún ẹ pé kò báyìí ni mo fẹ́ kó o bá ṣe. Wàá bẹ̀rẹ̀ sí ní máa kanra, ò ní fojú sílẹ̀ fọkọ ẹ nínú ilé. Irú obìnrin bẹ́ẹ̀, jọ̀ọ́ má jẹ́ n parọ́ fún ẹ, ìgbéyàwó ẹ ti ń lọ, kó bẹ̀rẹ̀ sí ní juwọ́ sí ni, kó bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí báyìí. Kí ló dé? Ẹ tú lé yín ṣe, ẹ tú ìgbéyàwó yín ṣe, ẹ bá ọkọ yín ṣeré, ẹ túraká sọ́kọ yín, ẹ má bọ́kọ yín yòdì. Aláfọ̀rọ̀lọ̀, alábàárò òun lọkọ wá jẹ́ nínú ilé. Bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ náà la ṣe jẹ́ fún. Nígbà tó jẹ́ pọ́kọ gan bá ń gbé ṣòro bọ̀ láti ibi iṣẹ́, nígbà tí wọ́n gan kanra jọ nítorí Ọlọ́run, ta ló fẹ́ jẹ́ kó bá sọ? Ta ló fẹ́ jẹ́ kó pè kó bá sọ̀rọ̀ pé à baby, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀? Nígbà tó jẹ́ pé tó bá ti rí báyìí, ojú ẹ̀ bá kúrò ń pàkọ́ ẹ̀ ni, ó ní kò ló ní fojú sílẹ̀ fún mọ́. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká tún lè wá ṣe, ẹ tú ara ká, ẹ jẹ́ kọ́kọ́ wá mọ̀ nǹkan tó ń dùn wá lọ́kọ̀. Ẹ bá kọ yín sọ nǹkan tó ń dùn yín lọ́kọ̀, kó náà lè ṣàtúnṣe sí i.